Ṣì ń bọ̀ lórí tọ́ba. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ náà, because ikú tí ò tí ì pààyàn nísìn, ó sì máa padà gbàyàwó ẹ̀, ó sì máa padà pàyàwó ẹ̀, ó máa pa ọmọ ẹ̀. Ikú tí ò tí ì pààyàn sí sókè òkúkú kúkú yẹn báyìí. Now, number one person tí mo kọ́ fẹ́ face is Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó pa ẹ̀dá Kakanfò, that's Gani Adams. Olórí burúkú ni, Ọlọ́run máa bá tí ń jẹ́. Baba, you are a fucking sellout. I just finished my research about the meaning of Ààrẹ Ọ̀nà Kakanfò. I am so ashamed of you. At the end of the day, you blame it on the government and saying ìjọba ẹni tí ìjọba bá fún yín láàyè ẹni pé lórí burúkú ni yín. Ṣáná fífa àfọ̀jà láì ní àṣẹ kó tó fèsì ẹ̀ kó tó kú sójú ogun lọ́rí. Ẹ̀kọ́ tóbi olórí burúkú kọrùn ọrùn yín wé ẹ̀kọ́ gbádùn. Tó bá ti pé politics, ìgbà yẹn lọ́ fẹ́ rí yín. Tó bá ti pé ẹ Aláàfin òkín ẹ Ààrẹ Kakanfò òkín kò kí respect ọba, ibẹ̀ ló ti fẹ́ rí yín kẹfẹ́ wú. Kò ní dá fún yín, ẹ̀yin bàbá olórí burúkú tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ fún wa. Táwọn Fúlàní bá lè fi gbalẹ̀ wa successfully, táwọn Fúlàní yìí wọlé tó pé kí ni àti rí bandit lájà gbọ́dọ̀ rí bandit lágége. Ẹ̀yin olórí burúkú àgbàyà òfò yìí, torí pé owó tẹ́ fẹ́ gbà, nítorí ẹ fẹ́ gun Escalade, ẹ fẹ́ ṣọ́ epo. Ṣáà ẹ̀rọ kàkà ṣọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ṣọ́ epo, Ààrẹ Ọ̀nà Kakanfò ṣọ́ ó máa ń ṣọ́ epo. Ẹ báyé OPC yẹn jẹ́, ẹ báyé kiri yẹn jẹ́. Ẹ lọ wo àwọn APC, wọ́n dẹ̀gbọ́n àdúgbò ṣìkàlẹ̀ sádùúgbò. They cannot do anything for themselves. Sunday Igboho, mò ń bẹ̀ yín for the last time. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín torí mo nífẹ̀ẹ́ yín gan. Gbogbo kí ni tẹ́ máa ń sọ, ẹ máa sọ pé tíjọba bá lè fún wa láàyè, àwa ò fẹ́ àyè ìjọba mọ́. Àfẹ́ àyè ìjọba mọ́ báyìí. Kò ní dá fúnjọba, kò ní dá fún gbogbo yín níbi tẹ́ títì wá dé yìí. Àgàgà yìí olórí burúkú àtẹ̀yọ bò fò tá nílẹ̀ Yorùbá yìí, ṣọ́balẹ̀ yìí, ṣọ́balẹ̀ yìí, àtẹ̀yìn ìyá wa, ẹ̀yà ẹ̀kọ́ stupid, ẹ̀yìn ìyá tẹ́ pé ní gbogbo tọ̀tà kà tàfi ń wí pé Yorùbá ni wá, gbogbo tọ̀tà kà báwo obìnrin ṣe tó ṣe já ìwòwò tó bọ́ sí ìwòwò lórí protest pèsè àwa ò fẹ́, àwa ò fẹ́, wa àdẹ fẹ́ nìyẹn táwọn ìyá wa ṣe. Ẹwà obìnrin ìdá ọmọ ẹ̀ aka ìtàn ọ̀rọ̀ pọ̀tọ́ níyàn obìnrin ọba Aláàfin, aka ìtàn adífọ́tò aníwúrà, gbogbo olórí búkú ẹ̀yà ta ní lẹ́yìn kẹtù lọ gba 4 derica of rice pẹ̀lú 2,000. Gbogbo ìyá tó bá tútù lọ gba 2,000, gbogbo wọn tó bá bí òní soríire. Gbogbo ìyá tó bá tún lọ gba 1,000 pẹ̀lú PVC tẹ́lọ́ tó lọ tó lọ fúlẹ́dì àti coke kọ́ ẹ̀ ní soríire. Gbogbo ọmọ tẹ́ bá bí máa sorí burúkú ni. Tó bẹ́ kí ni ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ padà lọ gba 2,000 ilẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, ẹ bá tún lọ gbàdúrà kọ́ ọmọ soríire. Wàhálà tẹ́ ti fi ₦2,000 tẹ́ gbà, ẹ ti fi bọ ògùn ọmọ ọlọ́mọ jẹ́. Tó pé kí ni ẹ̀yà tẹ́ lọ sásàlátù yìí, ẹ̀ náà lẹ́ tún lọ gba PVC torí ₦2,000 tẹ́ lọ tó, torí pé ìbò tẹ́ bá tún dọ̀wò, ẹ lè bá wa dọ̀wò mọ́, kò sí ẹ mọ́ o. Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀ ní sóríire bàbá, olórí burúkú nìyí. Ok, nǹkan tẹ̀ ìwà tẹ̀ ń wù sí kò yàtọ̀ sí pé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ta nílẹ̀ Yorùbá látijọ́, àwọn lọ ṣiṣẹ́, ẹ̀yin fẹ́ máa jẹ̀gbádùn, kò ní bá yín kalẹ̀, ẹ̀ máa sórí burúkú ni. Táwọn people yìí náà ń ṣe ẹ̀ dúró de ìjọba for what? Ṣé ẹ fẹ́ kí Tinubu fẹnu ẹ̀ sọ fún yín pé ogun ti dé sí yín lọ́rùn ni? Do you know ẹ mọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀ tí president bá sọ orúkọ bẹ́ẹ̀ fúnra ẹ̀ ni? Don't you see it? Ẹ̀yin ìyá olórí burúkú tẹ kó Ọ̀yọ́ yẹn, ta ló yẹ kó ti wà ní gbogbo títí Ọ̀yọ́ State níwòwò, kẹtì jágbà, kẹtì já everywhere, everywhere lọ́yọ̀ State, kẹtì rí gbogbo, kẹtì máa rí àwọn ìyá, kẹ máa ké kiri, kẹ kó gbogbo ewé dání. Anybody, any protest tóbìnrin bá lead, ó máa successful ni. Láti ọjọ́ náà ti dálé aláyé ayé yìí, any protest, any ogun tóbìnrin bá lead, àṣà ayé máa gbà, ẹgbàá ọ̀run tó máa gbà, because kí ni ẹ̀yin ni yá wa náà, ẹ̀yin kí làwọn ní ríyà fún? Kẹlọ ṣọ́ọ̀ṣì, ẹ̀yin lẹ́kún bẹ̀. Kẹlọ mọ́ṣáláṣí, ẹ̀yin lẹ́kún bẹ̀. Kẹtù lọlé aláwo, ẹ̀yin lẹ́kún bẹ̀. Ẹ̀yin náà lẹ ti máa kúnlé politician. Ṣọ́kùnrin tó wà bí politician ṣọ́ wọn 1,000 ni. We are busy arguing or talking about betterment. Ẹ̀yin náà ni ẹ̀tún dé pẹ̀lú agodo méjì. Ọlọ́run á ṣàánú wa. Á lò kò sẹ́ni bọ̀ tọ́lọ́ fẹ́ lò fún wa mọ́ báyìí. Ogun lọ́lọ́run fẹ́ lò fún wa, because the kingdom of ilẹ̀ Yorùbá is suffering violence now. Only the violence to take it by force. Àwọn ò ní gbà, àwọn òdodo ogun sẹ̀ríà kò ní dá fún yín. Ààrẹ Ọ̀nà Kakanfò àgbẹ̀ Gani Adams, ẹ̀ ní sóríire pẹ̀lú gbogbo pẹ̀lú orí burúkú tẹ̀ ń ṣe yẹ. Ẹ kọ̀ wé lọ́rùn kalẹ̀, ẹ fẹ́ máa ẹ fẹ́ bùkárì kọlẹ̀ mọ́ ṣe tálẹ́ kó àdúgbò. Ó kẹ́ yẹ kẹ́yìn máa dúró kí olórí burúkú nìyí. Ó yẹ kẹ́ máa dúró kí gọ́ọ̀mẹ̀ntì fi gbọ́ àyẹ̀kẹ́ tó pẹ̀ka tó bọ̀ta. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá, gbogbo ìyá tó bá tún lọ gba rice, tó bá tún lọ gba búrẹ́dì, tó lọ gba biscuit, tó ti fẹ́ fi bá 4 years ọmọ ẹ jẹ, ẹ̀ ní sóríire. A meaningful 30-year-old Nigerian man is nothing without being a fraudster or a thief. What do you mean? Kò ní dáa fún ẹ, Gani Adams. Wo lórí burúkú ni ẹ wọ́n ló bá tó.
Tí bá tún rí ẹni fídíò tó bá FYP mi kọjá pé ẹ tíjọba bá lè fún wa láàyè, kò ní dá fún yín. Ìjọba fún bandits láàyè ni. Èyí olórí burúkú àgbàyà òfò lẹ̀ Yorùbá ẹ̀.